Bismillahirrahmanirrahim.
Nírọ̀ẹ́.
Sùúrù díẹ̀, ọgbọ́n díẹ̀ ló nílé ayé, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Sùúrù àná lè dàgọ̀ ní ìwòyí ọjọ́ ọ̀la.
Ọjọ́ ọ̀la.
Tó bá fẹ́ ṣàṣeyè nílé ayé, fọgbọ́n díẹ̀ kún sùúrù ẹ̀.
Ṣùgbọ́n fọgbọ́n díẹ̀ kún sùúrù ẹ̀.
Fọgbọ́n díẹ̀ kún sùúrù
Fọgbọ́n díẹ̀
ẹ̀kún sùúrù ẹ̀.
Fọgbọ́n díẹ̀ kún sùúrù ẹ̀.
Ó ń sí Ọlọ́run, Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nínú nǹkan tán fi ń gba àwọn èèyàn jù láyé, tán fi ń gba onígbàgbọ́ òdodo, tán fi ń sọ onígbàgbọ́ òdodo dẹni ẹ̀yìn jù, onígbàgbọ́ nípa sùúrù.
Allah.
Ọlọ́run fẹ́ràn sùúrù, Ànábì fẹ́ràn sùúrù, but àsìgbọ́ sùúrù ó ti sọ majority èèyàn dèrò ẹ̀yìn.
Allah.
Ànábì sọ fún wa, Ànábì ní asọ́bùrù nísù ìmán. Ànábì ní ẹgbọ́, asọ́bùrù nísù ìmán. Sùúrù tẹ níyẹn, tẹ sùúrù òun gangan nídajì ìmánì.
Allah.
Tí wọn bá ń pè yẹn ní ìmánì, ìdajì ìgbàgbọ́ nínú Ọlọ́run, sùúrù ní ń jẹ́ bẹ́ẹ̀. Ànábì tún ní asọ́bùrù bí mansilati raz minali jasad. Níta ń pè ní sùúrù, role tí orí ń play nínú gbogbo ara ní sùúrù ń play nínú gbàgbọ́.
Allah.
La ìmánà liman la sabra la. Ẹni tí ò bá ti ní sùúrù kò ní ìmánì níwájú Ọlọ́run.
Allah.
Ẹ wo bí sùúrù, ẹ wo bí tó pàtàkì dé. Kódà bá a bá lọ tá a bá bọ̀, a tún máa máa ya Kùránì nílé kéwú, wájàzá ọ̀hún bí má sọ bàrú jannata wàhárìrà. Ẹ̀san tọ́lọ́hún ó san àwọn tí wọ́n bá ní sùúrù láyé, àlìjánná àtàṣọ àríìrí ńlẹ̀san tọ́lọ́hún ó san wọn. Òdodo ọ̀rọ̀ ni sùúrù dáa. Ọlọ́ọ̀nìrì ànábì, Quran chapter 3 verse 200. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu.
Ya ayyuhalladhina amanu.
Isbiru wasabiru warabitu wattaqullaha.
Wasabiru warabitu.
Wattaqullaha la'allakum tuflihun.
Tuflihun.
Ọlọ́run ní mo pè yín tẹ́ gbàgbọ́ lódodo.
Ya ayyuhalladhina amanu.
Ọlọ́run lẹ́yìn tẹ́ gbàgbọ́ lódodo, ẹ lọ ṣe sùúrù. Ẹ lọ nílára gbà, ẹ lọ látẹ̀mọ́ra. Wattaqullaha, ẹ wá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú sùúrù yín. Ẹ má jẹ́ ó jẹ́ sùúrù tó mú bọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú sùúrù yín. La'allakum tuflihun, kẹ́ ẹ lè bá a jèrè sùúrù. Tẹ́ ẹ bá fi bẹ̀rù Ọlọ́run kún sùúrù, ẹ lè jèrè sùúrù.
Allah.
Ìbẹ̀rù Ọlọ́run ní kó mẹ̀tọ́ rẹ. Àsìkò nínú Islam, gbogbo ẹ̀ ló lásìkò. Àsìkò ogun ń bẹ, àsìkò mọ́jagun ń bẹ. Ẹ̀yin tẹ́ ń wọlé, tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share rẹ̀ 20 20 times. Ọba mi yóò darí ogun oore, yóò darí oore sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan yín.
Àmín.
Oore tí ò ní yẹ, ọba mi yóò dábò yín. Ẹ like, ẹ comment, ẹ bá mi tẹ like and love. Ẹ má gbọ́wọ́ kúrò lórí ẹ, ẹ wá comment. Ọlọ́run ní tẹ́ ẹ bá fẹ́ jèrè, ẹ lọ fi ìbẹ̀rù Ọlọ́run kẹ́ fi kún. Asọ́búrú ká sọ́búrú mọ́rún.
Wasaburu ka saburu muru madaqatu lakin awakibu ala minal asali lakin awakibu
ala minal asali.
Wasaburu ka saburi
Asọ́búrú ká sọ́búrì. Àfààní ẹ gbọ́ níta ń pè ní sùúrù.
Madaqatu.
Ntí ń jẹ́ sùúrù, gẹ́gẹ́ bí ewé kan tí wọ́n ń pè ní sọ́búrù. Ewé tí wọ́n ń pè ní sọ́búrù, ewé kan ni. Tẹ́ ẹ bá lọ wo mọ́jámù, tẹ́ ẹ bá lọ wo dictionary Lárúbáwá, yóò gbé aloe vera wá, yóò gbé ewé tó jọwé ewúro wá, yóò tún gbé ewé kan wá tẹ́mi ò morúkọ tí wọ́n ń pè lédè Yorùbá. Àwọn ewé yẹn, Ẹni bá jẹ wọn, bọ́ọ̀ bá ń jẹ lọ́wọ́lọ́wọ́, yóò kóró gan.
Allah.
Àmọ́ tó o bá ti jẹ tán, anything tó o bá fi lé ẹnu, á dùn bí ìgbà tó ń jẹ oyin ni.
Wasaburu kasaburi
Àfa wa ní asọ́bùrù ká sọ́bùrì ìta ń pè ní sùúrù Gẹ́gẹ́ bí ewé ewúro ni, ètò lè tètè yé wa nìyẹn.
madaqatu.
Gẹ́gẹ́ bí ewúro ni, mòró mọ̀dà kọ̀tù tó ó máa ń korò ní jíjẹ lẹ́nu. Lẹ́kìn
Lakin awakibu minal asali.
àkàlà Àmọ́ ìgbẹ̀yìn rẹ̀, ó dùn, ó ju oyin lọ.
Awakibu.
Ẹ wá dákun, ẹ̀yin ọmọ ìyá mi, tá a bá wá sọ̀rọ̀ sùúrù, tá a bá ní wọ́n ń fi sùúrù gbá àwa ẹlẹ́sìn, èyí ò tó fò, èyí ò tó fò, fìlà kínní kan kù pẹ́ẹ́kí.
Allah.
Wọ́n máa ń pa ìtàn kan nílẹ̀ Yorùbá, wọ́n ní onísùúrù bí onísùúrù bí onísùúrù lé àná, òmùgọ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Wọ́n ṣènáwó nílé àná, lọ́ba lọ́bẹ̀, àná fẹ́ gé ẹran, lọ́ba ń bá àná ẹ̀ ní bá ń bá a mú ẹran, ń bá àná ẹ̀, ó ń bá àná mú ẹran. Bá àná ṣe ń fa ẹran lòun náà ń bá a mú. Àná bá ń gé ẹran, ẹ̀jẹ̀ bá ń dà sílẹ̀ lára ẹran tí àná ń gé. Àná wa ń sọ fún pé, "Ah, àná mi, ibo lẹ̀jẹ̀ yìí ti tún wá? Á ti pa ẹran yìí látàárọ̀, báwo lẹ̀jẹ̀ ti tún dé?" Ha, ó lànà mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo ní sùúrù ni, ìmọ̀nì mi pọ̀. Bẹ́ẹ̀ ṣe ń gé ìka mi lẹ̀ ń gé, ẹ̀jẹ̀ ara mi lẹ́rí tí ń kán lẹ́hùn.
Allah.
Ìmọ̀nì ni, sùúrù ni. Mo bọ̀. Àná ní gbẹ́nu dákẹ́, àsárìndìn la fẹ́ fún lọ́mọ.
Allah.
Ìmọ̀nì nípa ń gé ọ lọ́wọ́, ọ̀bẹ ń gé ẹ lọ́wọ́, ó dẹ̀ ń ṣe sùúrù. Ọwọ́ ń pẹ́ ìmánì, ìmánì kọ́ lélẹ́yìí, òmùgọ̀ lélẹ́yìí. Bẹ́yàn fún eléyìí lọ́mọ, yóò pa ọmọ sí alọ́run.
Allah.
Asọ́búrú ka sọ́búrì.
Múrú madaqatu. Lakin awakibu
àhàlà mìnàlẹ́ àṣàlẹ̀.
Lakin awakibu ahla minal asali.
Sùúrù tó bófin Ọlọ́run mu, òun ni sùúrù tó ní bíi ti kìnìún, like the patent of a lion. Bí kìnìún ṣe máa ní sùúrù, ìyẹn ló dáa jù, ló bófin Ọlọ́run mu. Kìnìún ní sùúrù, ẹ̀dá ò mọ̀ ni. Ó yàtọ̀ sí sùúrù tàgùtàn. Àìméjì, àsìkò méjì ní kìnìún ò ní sùúrù. Tó bá rí nǹkan tí ó jẹ, yóò sì fi sùúrù bẹ̀rẹ̀ rẹ̀, yóò paramọ́, yóò mọ lẹ̀ mọ́lẹ̀. Tó bá ti rí pótó time kó yẹ kó ń strike, kìnìún ò ní dúró de second time tí ó fi sáré strike, torí tó ń jẹ rẹ̀ bá lọ, kò sẹ́ni tí ó fún lómi. Àìmọye sùúrù ẹ̀sìn tó ti sọ ọmọ Áfíríkà dolórí burúkú.
Allah.
Ibi ó ti yẹ kó múra kankankankan, kò ní múra. Ṣọ́ọ̀ṣì ni ó ti múra, ní ọmọ pàtẹ́wọ́, ní ọmọ làágùn. Orí field tó ti yẹ kó roko, orí company rẹ̀ tó ti yẹ kó ṣiṣẹ́, kó gba excellence, kò ráyè yun.
Allah.
Àmọ́ tó bá dé mọ́sálásí níbi tí wọ́n ti ń jó, tó dé mọ́sálásí níbi tí wọ́n ti ń pariwo Allahu Akubaru, yóò wá múra bí ẹni pé àdúrà yẹn ní ọ̀fà sánmọ̀ ya. Ọ̀tọ̀ láàyè àdúrà, ọ̀tọ̀ láàyè action.
Allah.
Tó bá jẹ́ onígbàgbọ́ òdodo, o gbọ́dọ̀ jẹ́ kí méjèèjì ogun ra wọn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láyé ìjọ́un, láyé àwọn ìjọba Àbàsí tí wọ́n ṣèjọba ní 8 to 10 century nílùú Baghdad. Ọba kan jẹ, ló bá mú àwọn èèyàn, ló bá bẹ̀rẹ̀ sí ní pa wọ́n pàkúpa. Ah, àwọn àfáà bá ń si ọ̀rọ̀ gbọ́, kí ló dé tó ń pa àwọn èèyàn? Yóò ní, ah, tó bá sì ti fẹ́ pa wọ́n, á sọ fún wọn pé ẹ ní sùúrù o, Ọlọ́run ti kádàrá pé ibi tẹ́yìn ọgbà lónìí.
Allah.
Ẹ farabalẹ̀ fún kádàrá Ọlọ́run. Ẹni ìbọn bá bá, ẹni ìdá bá gé, ṣe sùúrù kó o fi pàdé Ọlọ́run rẹ, kó lè wà lákọọ́lẹ̀ pé onísùúrù ni ẹ́.
Allah.
Ló bá ń pa àwọn èèyàn dànù, làwọn àfáà bá kóra wọn, àwọn kan bá support ẹ̀, wọ́n nílò tọ́ ni, gbogbo nǹkan kádàrá ni. Kódà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kádàrá ni. Bá a bá nàró, kádàrá ni. Bí a bá gbóúnjẹ síwájú wa, á jẹ, á jẹ, kádàrá ni.
Allah.
Bá a bá sùn, á lálàá lálà, kádàrá ni. Ẹ̀dá ò lè dá nǹkan kan ṣe láyé, bí robot lè darí wájú Ọlọ́run. Ah, ọba tó tóbi mà lọ́lọ́run, ọmọ kádàrá everything lórí ènìyàn ni. Àwọn kan bá sọ fún ẹ pé rárá, ìmánì wèrè lẹ́gbàá, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Alam naj'al lahu aynayni wa lisanan wa safatayn. Ọlọ́run fún ẹ ní, kò fún ẹ lójú ni, kò fún ẹ láhán ni, kò fún ẹ létí ni, kò fún ẹ ní brain ni. Ọlọ́run dẹ̀ guide ẹ towards two ways, ọ̀nà parun, ọ̀nà yè. Kí ló dé tó mọ́nà parun?
ولسانا
Tẹ́ ẹ bá ní kádàrá ní gbogbo ẹ̀ wájú Ọlọ́run, kí làwọn ànábì Ọlọ́run wá ṣe láyé? Gbogbo àwọn ànábì Ọlọ́run, kí ni, what's the purpose of their coming for this life?
Allah.
N kò jẹ́ pé kádàrá ń gbogbo nǹkan, àti kádàrá ọmọ náà, àti kádàrá ọmọ àlìjánná. Kí ni túmọ̀ ṣẹ́ tí Kùránì wá ṣe?
Lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Christianity, kí ni sẹ́tí Bíbélì wá sí? Ẹ ṣe rere, ẹ ṣe rere láyé, ẹ ṣe rere fọlọ́run, ẹ ṣe rere fẹ́nìyàn. Kí ni tó wá wí nígbò tí wàá nú àkọọ́lẹ̀? Kí ni reason? Kí ni túmọ̀ àlìjánà? Kí ni túmọ̀ aná? Tó bá jẹ́ pé gbogbo nǹkan kádàrá ni. Ẹ kúrò níbi wọ́nranwọ̀nran, gbogbo nǹkan kọ́. Ọlọ́run fún wa ní free will, ability to think forward and backward, ability to separate within what is good and bad. Ọlọ́run ti fún wa ní ọpọlọ ká lè dá mọ̀ pé èyí ló dáa, èyí ò dáa. Ìwọ ló ń lo ohun tó wọ̀. Ọba tí ń pa àwọn èèyàn yóò jẹ ìyà níwájú Ọlọ́run, tọ́ra pààyàn ni. Ibo lọ́lọ́run ti sọ wípé àwọn tó ọba ti wá pa lójúmọ́ wà wá ní kádàrá Ọlọ́run ni o? Ọlọ́run ti kádàrá pé wọ́n ó kú lónìí, àkọsílẹ̀ sì ti sọ pé àwa la pa wọ́n. Ẹgbà fọlọ́run, bọ́lọ́run ṣe kọ́nu. Ẹ mú kẹdájọ́ kú lóun náà lórí apààyàn tí ń lọ mọ́rọ̀ ẹ̀sìn, ó ń fọ̀rọ̀ ẹ̀sìn fúlù ayé. Asọ́burú ká sọ́burì.
مر مذاقته لكن عواقبه أعلى
من العسل.
لكن عواقبه أعلى من العسل.
Ìyẹn ló bí ìjọ Jàbàríyà àti ìjọ Kàdàríyà nínú Islam. Kàdàríyà ló dúró lórí pé Ọlọ́run fún wa lọ́pọlọ, a lè fi ronú, a kì í ṣe robot. Jàbàríyà ló dúró lórí pé rárá, robot Ọlọ́run ní gbogbo wa. Àwọn tí wọ́n lo àkídà Jàbàríyà, wọn jẹ́ nǹkan kan tí wọ́n fi kú láyé, bọ́yá ni wọ́n sì tún bọ́ Ọlọ́run dáadáa. Àmọ́ àwọn tí wọ́n lo àkídà pé Ọlọ́run ti fún mi l'opportunity àti ronú lọ wájú lọ ẹ̀yìn, tí n bá ṣaburú màá jìyà ẹ̀, bí n bá ṣe rere màá gbà ládàá ẹ̀, àwọn yẹn lè nìyẹn gidi. Ẹ wá wo bí tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n fi fúlù wa dé. Ẹni torí ẹ bá pé bàdánwò bá ń bọ̀, yóò dá mọ̀ pé fìtínà lélẹ̀. Ẹni tó ya òpònú, àdánwò ó ti ṣẹlẹ̀ tán kó tó mọ̀ pé àdánwò wa ó ti lọ o. Ìyẹn lọ fi gbọ́dọ̀ jẹ́ kó rí wa pé kódà nínú Islam, nínú ṣẹ̀ríà Islam gan, tá a bá ń pè asọ́bùrù asọ́bùrù àníwá asọ́bùrù sálàfà, oríṣi mẹ́ta ni ìpínpín sùúrù táwọn àfa àti àwọn pín sùúrù sí àwọn àfọ oníṣẹ̀ríà. Asọ́bùrù alàtọ́ à ṣe sùúrù lórí sísin lọ́hùn. Tó o bá ń sin lọ́hùn lọ́wọ́, be patient, farasílẹ̀ fọlọ́n lásìkò tó ń worship lọ́wọ́. Ìyẹn ò túmọ̀ sí pé kí n tí ọ̀pá ọmọ bọ̀ tó o sì wà lórí irun kọ́ wa ní ẹjọ́ kúkú fẹ̀ kan pa mí sórí irun. You have free will. Ọlọ́run ti fún ọ l'opportunity ńgbà tó o ti rí yẹn. Ọlọ́run fẹ́ kó escape ẹ ni. Èyí tó rí tó bá jálù ẹ ní kádàrá Ọlọ́run. Èyí tó rí tí ń bọ̀ tó lo ìmánì kìíní kan tó lo yẹn, àfọwọ́fà ara rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, àtọ́ alálmàṣíà, kó o ṣe sùúrù lórí ẹ̀ṣẹ̀ nítorí kápá láti fi ṣẹ lọ́hùn, kó o dẹ̀ control rẹ̀. Mọ̀jẹ̀ ó jẹ́ pé ń gbọ́ bàbá yé jẹ́ bọ̀rún jẹ́ tán lọ́mọ á pé ẹ má bínú o, ẹ foríjì mi o, ó lọ́pọlọ tẹ́lẹ̀ ni. Alam naj'al lahu aynayni wa lisanan wa shafatayn. Ọlọ́run fún ẹ lójú, kò fún ẹ létí ni, kò fún ọ lọ́pọlọ tó fi ronú ni. Ẹlẹ́ẹ̀kẹta ni asọ́bùrù alal masa'ib, kó o lè ṣe sùúrù lórí àdánwò tọ́lọ́run bá gbé wá. Ìyẹn ni ẹlẹ́ẹ̀kẹta nínú àdánwò tó gbọ́dọ̀ ṣe sùúrù lórí. Asọ́bùrù ka sọ́bùrì.
مر مذاقته لكن عواقبه أعلى من العسل لكن عواقبه أعلى من العسل.
Ẹ dákun, àwọn ẹlẹ́sìn nílẹ̀ Yorùbá, ẹlẹ́sìn nílẹ̀ Áfíríkà, ìgbà wo la tó fẹ́ gbọ́n? Ìgbà wo la tó fẹ́ lajú?
Allah.
Mùsùlùmí nílẹ̀ Yorùbá, Christianity nílẹ̀ Yorùbá, traditionalist nílẹ̀ Yorùbá, àwọn kan fi wá gúnra wa, wọ́n ń set wa against ara wa. Adẹ̀ ń pé ìmánì ni. Tó bá lọ di ogun, mùsùlùmí ò ní lè kírun mọ́, ẹlẹ́sìn Christianity ò ní lè lọ chọ́ọ̀chì, traditionalist ò ní lè gbẹ́bọ. Ẹni ọkàn rẹ̀ bá balẹ̀ ní wá orí igun orí àkàlà tí ó fi gbẹ́bọ. Nígbà ogun bá dé, àti igun àtàkàlà ni ó máa jẹ orí èèyàn.
Allah.
La fi gbọ́dọ̀ wà careful pé time bomb ní nǹkan tí wọ́n ń dẹ̀ sí wa yìí. Anábì wáyé láti wá introduce àlàáfíà ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ẹlẹ́sìn tó bá wáyé tí bá ń pariwo wọ́wọ́wọ́wọ́, ajá ni, ajagun ni, àlìjánnà nìkan là ń lé, bí iná bá yá àwọn èèyàn lọ ọ̀nà, ẹ gbà pé fake ni. Kò sí bí Anábì wa Muhammad ti wá tó jẹ́ wípé ntànábì wa gbé wa ní wọ́wọ́wọ́wọ́, kò sínú tànábì.
Sallallahu alayhi wa
Jésù ò gbé wọ́wọ́wọ́wọ́ wá. Ẹ̀yin traditionalist, ẹni ó gbẹ́sìn tiyín náà wá bá yín, kò gbé ogun ogun ogun, kò gbé wá. Kí ni tiwa ti jẹ́? Kí ni tiwa ti jẹ́ tá a fẹ́ máa sọ ẹ̀sìn di ogun ní gbogbo ìgbà? Ẹ wò ó lápèjúwe, Nígbà ayé Ànábì wa Muhammad, wọ́n ja ogun kan, 500 years ni wọ́n fi ja ogun yẹn kánábì ò tó dé.
Sallallahu alayhi wa sallam.
Nígbà ànábì dé lógun, ká ẹ lè mọ̀ yí pé all the prophets come for peace. Wọ́n wá preach àlàáfíà ni, wọ́n wá preach tí ó dogun. Ẹnìkan ló dúró lẹ́gbẹ̀ẹ́ Kaaba ńjọ́ kan, ló bá gbé ẹsẹ̀, ó bá gbé sórí ìkùkùté igi, ló bá ní nahnu a'azzul Arab wa man yadhunnu annahu a'azzu minna falyaqta' hadhihi rijlayhi bisayfihi.
Allah.
Ìran tèmi ló lóore jù nú gbogbo ìran tí ń bẹ lẹ̀ Lárúbáwá. Ẹni ọba mọ̀ pé ìran òun lóore ju tèmi lọ, kó idà ní kó gbà lọ́wọ́ mi, kó gé ẹsẹ̀ tí mo gbé síbi. Ẹnìkan ní kí ló ṣubú tẹ̀wọ̀n, lọ́ba mú idà, ó sì gé ní ẹsẹ̀.
Allah.
Lẹ̀jẹ̀ bá tọ́. Àwọn family tí ẹ gbọ́, wọn gbógun dìde, wọ́n lọ bá family tí wọ́n pa díẹ̀ nù wọn. Nígbà òdìjọ́ kejì àwọn náà tún gbéra, wọ́n lọ pánú wọn. Wọ́n wá ja ogun yẹn fún 500 years. Lànàbì wá dé, ọ̀kan lára ogun àkọ́kọ́ tànàbì kọ́kọ́ fòpin sí nìyẹn. Ibi tí àlàáfíà ò bá sí, ẹ̀sìn ò lè sí. Ẹ̀sìn nìkan la gbéléyà, àrònú kí láàjẹ kí láàmú, àrònú pé bò láti wà productive láyé. Kúránì wà látàǹsánà sí ìbákamídà dúnìyà. Ẹ mọ́ gbàgbé pé láwọn ojúṣe tẹ́ ẹ gbọ́dọ̀ sí láyé. Ọ̀run nìkan kọ́ lẹ́ẹ̀lẹ́, ẹ̀tọ́ ayé dáa kẹ́ ẹ tó lọ. Bí wọn bá wá fi ẹ̀sìn, tí wọn bá fi wá ba ayé jẹ́ tán, Al-Qur'an ní inna Allaha ya'muru bil adli wal ihsan. Justice ni ẹ̀sìn gbé wá. Ẹ̀sìn wá establish justice ni. Injustice to one supposed to be injustice to all.
Allah.
Ìtàn kan wà lórí internet, majority wa tá ń gbọ́ wá sí i láti gbọ́. Ó nìtàn tíṣà kan tó wọnú classroom. Ìyẹn ló gbé Akéwùgbà Gold débi ariwo tẹ́ ń gbọ́ nígboro. Tíṣà kan ló wọ classroom, ló bá wọ ọmọbìnrin kan sùn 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 sùn. Ó ní wọ ọmọbìnrin yìí, ó yá dìde. Ọmọbìnrin yẹn dẹ̀ dìde. Ó ní, "Walk out of my classroom and never let me see you in my classroom again. I hate your face. Jáde, má jẹ́ rí ọnú yàrá akẹ́kọ̀ọ́ mi mọ́ o. Mo hate ẹ, mi ò fẹ́ rí ẹ." Ọmọbìnrin yẹn bá béèrè pé, "But kí ni mo ṣe?" Ó ní, "I don't have time for question. Tó o bá tún béèrè lẹ́ẹ̀kan sí, máa fi kíláàsì yín lẹ̀." Ọmọbìnrin yìí bá jáde, wọ́n wá fẹ́ máa kẹ́kọ̀ọ́ lọ. Tíṣà wá bi àwọn yòókù léèrè. Ó ní, kí ni túmọ̀ justice? Kí ni purpose justice? Kí ni gọ́ọ̀mẹ̀ntì wà fún? Kí ni túmọ̀ ìjọba? Kí ni tíjọba, kí ni kókó iṣẹ́ tíjọba gbé dání? Ẹnìkan ló gba ìbéèrè yẹn. Ìyẹn bá ní nítorí ká lè ní justice ni o, ká má rẹ ẹnìkan jẹ, ká sì má bẹ ẹnìkan nínú jẹ́, ká gbà yí pé àdánwò tí wọn bá fi kan ẹnìkan wrongly, gbogbo wa lọ́kàn, kódà bí ò tí ì kàn wá. Ó ló kárí. Ó ní a jẹ́ pé gbogbo yín ẹ̀ wà just. Ó lóun tóun jẹ́ tíṣà yín, òun lè kan nú yín jáde láìṣẹ̀ láìrò, ẹ̀jẹ̀ ń wò ó báyìí tóun fi lè jáde. Mo ní mo hate ẹ̀, kí ló dé tí mo fi hate ẹ̀? Bí mi ní question. Mo lè jáde, ẹ̀ bí mi pé kí ni mo lè jáde. Ẹ mọ̀ pé tí mo bá succeed lórí tiẹ̀, tó bá lọ báń ìkọ̀ọ̀kan yín ni màá máa mú kọ̀ọ̀kan tí màá máa lé jáde.
Allah.
Bí má sì ti ń lé yín jáde, ẹ̀ kẹ́kọ̀ọ́ mọ́nù. Gbogbo ń tẹ́ torí ẹ̀ wálé ẹ̀kọ́ ti bàjẹ́ nu. Nígbà tẹ́nìkan bá ti ń ṣèbàjẹ́ lẹ́yìn yòókù, ó ti dìde pé no, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kódà bẹ́ẹ̀ bá tètè fura, immediately tẹ́ bá ti fura ní kẹ́ ẹ tètè rise. Ẹ̀kọ́ tó ń fẹ́ kọ́ yín nìyẹn. Òun ò hate ọmọbìnrin yẹn, ẹ pé ọmọbìnrin yẹn wọlé padà.
Allah.
Bẹ̀tò ń fẹ́ kọ́ yín pé tí wọ́n bá ti ń fara ní ẹnìkan nínú yín, ẹ̀yin yòókù ẹ̀ má dúró ní dúró pé kò tí ì kàn wá, yóò padà kàn yín. Làdọ́rara wà làdọ́rara wà làdìrara. Ẹ má fara nìyàn, ẹ dẹ̀ má allow anybody kó fara ní.
Allah.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mudiru Markaz, bàbá mi dáadáa, bàbá Fadilatu Sheikh Habibullah Adam Abdullah Al-Alori. Ọlọ́run ò bá ní sàlékún àlàáfíà àti oríire bàbá. Adamallahu ayatahu wa dawlatahu.
Àmín.
Jẹ́mi wọn ogun kánrin kéṣe.
Àmín.
Níbi mítìnì rọ́bítà tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá lọ, àwọn bàbá wa rọ́bítà wọ́n jókòó, wọ́n wá pe àwọn ọmọ wọn tá a jẹ́ ìtìhad. N tó yẹ káwọn bàbá wọn kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ nù ká tó ṣe tìjọ́sí. Wọ́n wá pè wá, kí ló ṣẹlẹ̀? Àwa sọ tiwa, àwa láti ta kẹ̀yìn bàbá, iṣẹ́ yín la wá uphold. Ó ní n ta gbé dání, orúkọ tá a dẹ̀ ń jẹ́ ní kọjọmọ́ ti yín bẹ̀tí gbogbo ń tẹ́ ẹ bá rí ẹ fi wá ṣe àgbàpẹ́yìn náà lè bí wa. Mo sọ níbẹ̀ níwájú gbogbo àwọn bàbá wa, mo lẹ́yìn bàbá wa, ẹ má jẹ́ àṣẹ bíi buffalo, ẹ jẹ́ àṣẹ bíi wolf, ìkookò. Buffalo, ẹfọ̀n ní kìnìún ọmọ jẹ̀kan nínú wọn, yóò gbé yín lé lọ́rùn báyìí, àyọkọ ọmọ wo ní sùn.
Allah.
Wọ́n ti gbàgbé pé tó bá jẹ ilé yìí tó ń jẹ tán yẹn, ó ń padà bọ̀ wá bá wọn.
Ìkookò ló jẹ́ wípé tí kìnìún bá ń já kan jẹ nínú wọn, gbogbo àyókù ó sọ̀rọ̀ àǹdí ẹ̀ ni wọ́n máa gé kìnìún yẹn jẹ ni. Ó dìgbà tó bá fi ẹyọ kan yẹn sílẹ̀, tó bá wá fi sílẹ̀ tán gan, wọn ò ní jẹ́ ọ lọ, wọ́n make sure pa wọn pa. Bó ṣe yẹ káwùjọ wa ó jẹ́ nìyẹn. Injustice to one is supposed to be injustice for all. Afa kan dìde, ó ń bú gbogbo ẹ̀yin bàbá wa. Ìkọ̀ọ̀kan ní mú yín, kọ̀ọ̀kan mi, kọ̀ọ̀kan mi, oúnjẹ pátí máa ń kárí tán lọ.
Allah.
Kọ̀ọ̀kan mi, kọ̀ọ̀kan mi, ó máa wọn àfa àlọ́rin. Àwọn àfa àlẹ́ gbó sọ yí pé ìbá àwọn ará àlọ́rin ní bá wí. Àfìgbà tọkàn lẹ́ gbó, ìgbà tọkàn lẹ́ gbó. Bàbá Mudiru Markaz ó kọ́kọ́ mọ́ ẹnu lé bàbá wa Sheikh Adam Abdullahi rahimahullah rahmatan wasi'a. Kò sí tí ò fi bàbá wé tán.
Allah.
Bàbá tó jẹ́ pé bá nàbí Ọlọ́run bá kù, bí kì í bá ṣe pé ànábì bá jẹ́ khatamul anbiya, the seal of all prophets ni, ó yẹ ká pé bàbá wa Ádámù lánàbí Ọlọ́run, bẹ̀tọ̀ Ọlọ́run ló ti pin lórí ànábì ni. Kẹ́nìkan yẹ̀yẹ́ ẹ̀ tó bá wọn, kẹ́nìkan yẹ̀yẹ́ bàbá Muyideen Ajani Bello, kẹ́nìkan yẹ̀yẹ́ bàbá wa Kamaludin Al-Adabi kó pè wọ́n 419, kẹ́nìkan yẹ̀yẹ́ bàbá wa Ìmáàmù Ọ̀fà kó ní sẹ́ màámù ni wọ́ọ̀yì, ìwọ tó yẹ kán máa kán kó máa bá wọn mú ọ̀rá àmàlà níbi tí wọ́n ti ń pọ́n àmàlà. Kẹ́nìkan yẹ̀yẹ́ gbogbo wọn bá wọn round, kó yẹ̀yẹ́ èmi náà, tèmi tiẹ̀ sì kéré ń bẹ̀, mélòó lọ́sàn-án pa tèmi. Kọ́ wá dé, kọ́ wá ní mo túbà o, ẹ foríjì mi o. Gbogbo yín náà sì gbà kó ti ṣàforíjì. Ẹlòmíì ó tún ṣe ń tó wọ̀ sí ju yẹn lọ. Tó bá jẹ́ pé bọ́lá ń ṣe é gbà foríjì nu, Ọlọ́run ò ní sọ pé kí ọ̀run kúbà ó wà, ẹni ọba ṣe fìyà jẹ. Káwá pé nítorí pẹ́ni tó ti ṣẹ̀ lápèjúwe gẹ́ndé adélébọ̀ méjì tí wọ́n jọ ṣe sìná tẹ́ ẹ mú tí wọ́n ń fọlọ́run bẹ̀yìn nínú ẹ̀sìn. Kúránì wàlá takùd bí ìmọ̀ra fatafi dín. Ẹ gbọ́dọ̀ ṣàánú àwọn méjèèjì. Bí wọ́n fi Ọlọ́run bí ànábì, ẹ gbọ́dọ̀ ṣàánú wọn ní mọ́mẹ́ǹtì yẹn.
Allah.
Ẹ jẹ́ kán jìyà ẹ̀ṣẹ̀ wọn, kẹlòmíì ó lè sá fún kinní yẹn. Tán bá jìyà ẹ̀ṣẹ̀ wọn, ẹlòmíì ó sá fún. Ìyẹn la bá débi ariwo tó ta ní gbòòrò. Islam fẹ́ ká ṣe sùúrù, bẹ́ẹ̀ sùúrù ní limitation. Àwọn sùúrù tó bá lè destroy society, tó lè destroy ẹ̀sìn, Islam ò gbà wá láàyè rẹ̀ o. Ló jẹ́ kí n béèrè ẹni tó jáde tí ń sọ pé àwọn bàbá wa, mo ti pè wọ́n lórí fóònù, wọn láwọn foríjì mi, àwọn bàbá wa ẹ foríjì mi. Ṣé báwọn ṣe é gbà foríjì èèyàn nu? Ẹ dákun, òun àti field marshal lọ́sọ̀gbọ̀, ṣé bí wọ́n ṣe gbà foríjì èèyàn nu? Èyí táwọn ti ṣe sẹ́yìn, ṣé bá ṣe gbà foríjì nu? Ẹnìkan bú wọn, wọ́n bú bàbá wa Mudiru Markaz, ẹnìkan bú wọn padà, èébú tiẹ̀ lé, wọ́n dẹ̀ arrest ẹ̀. Wọ́n kọ́kọ́ rán lọ police cell, ọpẹ́ ń bẹ̀ kán ní kése, wọ́n gbà á lẹ̀, wọ́n gbé lọ kóòtù, wọ́n tibẹ̀, wọ́n rán lọ remand, ó lọ àìmọye ọ̀sẹ̀ ní remand, wọ́n tó gbà jáde. Wọ́n tún wá láwọn gba àforíjìn rẹ̀, wọ́n wá ní àfikún sanwó, wọ́n láfikún sanwó, àfìgbà tó tún san ₦2 million. Mo ní receipt ẹ̀ lórí fóònù mi, receipt ₦2 million. Ẹnìkan náà ṣẹ̀wọ̀n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, receipt ₦700,000 lẹ́nìyẹn tún san. Àwọn yìí nìkan nu wọn náà wá lọ́wọ́ akó sọ́wọ́ lọ́wọ́ aborí íńtánẹ́ẹ̀tì níwọ̀n ń pè àforíjìn wa o, làwọn èèyàn à ń pè bó ti tọrọ àforíjìn sí báwọn ṣe foríjìn gbogbo ẹni tó ṣẹ̀ wọ́n nu.
Asọ́búrú ka sọ́búrì.
Múrù
La ilaha illa alábòsí kún ayé. Wallahi.
Lakin awakibu ala
Minale asali.
Lakin awakibu
Ahala minale. Lọ́jọ́ tí mo lọ sí Ìlọrin, mo declare níbẹ̀ pé problem ilẹ̀ Yorùbá àti Mùsùlùmí àti Kírísítẹ́nì àti traditionalist, ẹnìkan péré tó sọ wá dọ̀tá ara wa, òun lẹni tá àti mú yẹn o. Mo dẹ̀ sọ ń bẹ̀ ń jọ yẹn, mo ní trip kan kì í tó o lè ṣé trip kan wá tó o lè.
Allah.
Ẹ mọ iye ìgbà tán ti tó bully lẹ́yìn ìgbà yẹn ni. Mo wòye pẹ́ni tó bá fẹ́ fèsì, tó fẹ́ tún ọjọ́ iwájú Islam ṣe nílẹ̀ Yorùbá, yọ pàdé fìtínà mẹ́sàn-án lọ́wọ́ wọn. Ẹnìyàn ó dẹ̀ jẹ́ni tó ní nǹkan méje lọ́wọ́ tí ó fi counter fìtínà mẹ́sàn-án yẹn.
Allah.
Mo wá wòra mi, ẹnìkan ló sí mi ní làákàyè pé méjèèjì yìí Ọlọ́run fẹ́ kó fún yín pé òun wọlé Yorùbá bẹ́ẹ̀ yẹn ọba lè fara yín kalẹ̀ láti fọ ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá mọ́, ìtàn òní sọ̀ńtọ́ dání lórí gbogbo àwa tá à ń bẹ lásìkò ìta ajá fa.
Allah.
Àwọn bàbá wa ò mọ implication ń bẹnu àwọn bàbá wa tí ó sọ pé ẹ fi ilẹ̀ fọlọ́run, ẹ wo Ọlọ́run ó mú àwọn ṣàìtọ́nù àsìkò yìí, Ọlọ́run ó mú ọ̀ràn wọn mú nǹkan rẹ ní torí wọ́n bá ń tọ́ da jẹ́ bó lè ọbọ̀lọ́run ọba tiẹ̀ mọ́lẹ̀ òtútù ọ̀dà aláṣọ láàmú, òtútù ó ti sọ aláṣọ dẹni tó ti kú, bọ́lá wọn bá mọ́lẹ̀. Àwọn bàbá wa wọ́n lè mọ̀ implication kìíní bẹ̀tà wa táwa mọ̀ implication náà wípé iṣẹ́ táwọn bàbá wa ṣe sílẹ̀ lánàá, they were trying to destroy our yesterday. Wọ́n dẹ̀ ń gbìyànjú, wọ́n ń ba àná wa jẹ́. Gbogbo sí àwọn bàbá tó ti lọ ní ayọ̀kùnmọ̀tì iṣẹ́ tòní, wọ́n kásọ̀ àpọ́nlé kúrò lórí ẹ̀. Ẹlẹ́bọ lélẹ̀, 419 lélẹ̀, ẹlẹ́bọ lélẹ̀, 419 lélẹ̀. Ọlá wọ́n ti wá gbin problem sílẹ̀ fún Islam. Gbogbo àwọn ọ̀dọ́ kéékèèké tí wọ́n ń copy wọn yẹn, àwọn ó padà burú ju tiwọn lọ tó bá dọjọ́ ọ̀la.
Allah.
Ló jẹ́ kí n sọ̀rọ̀ lọ́jọ́ tá a pàdé l'Àbújá, kíkú sàwọn la gbé case lọ Àbújá. Zone 2 ni mo mẹ́jọ lọ jẹ́jẹ́ mi. Ẹni tó tọrọ àforíjìn pé àforíjìn mi, jọ́kejì àforíjìn mi, ebi ló ní wọ́n wá kidnap mi ní zone 2 lẹ́kọ̀ọ́.
Allah.
Tó bá jẹ́ pọ́n rólùwẹ̀ ẹ̀gbẹ́ ni, bóyá 10 million ni wọ́n bá máa béèrè. Bí wọ́n ṣe gbá 2 million tí receipt ẹ̀ ń bẹ lọ́wọ́ mi dùn ní àárọ̀ yìí, bóyá 10 million ni wọ́n bá máa béèrè lẹ́yìn ìgbòlu ẹ̀ bá tó pín remand kánrin kése. Ẹ wá wò, àwọn ni wọ́n gbé wa lọ nígbà wa kò ní adé zone 2, àmúra lọ kóòtù, àlọ kóòtù. Wọ́n rí i pé kínní yìí ọ̀fẹ́ fẹ́ fún àwọn, wọ́n sáré gbàbújá lọ. Ẹ lọ ka gbogbo bí wọ́n ṣe sọ sílẹ̀ kó tó dijọ́ ń pé bí wọ́n ṣe máa ṣe case wọn one after another ni. Èwo lẹ́rí tí wọ́n change? Wọ́n lè change ẹ̀ nítorí pé wọ́n ní ọ̀nà mi. Wọ́n fẹ́ bà Islam lẹ̀ Yorùbá jẹ́ ni. Wọ́n jọra wọn. Ẹnìkan ń tako ẹ̀sìn ẹlẹ́sìn, gbogbo àwọn ẹlẹ́sìn yẹn lòun ń yẹ̀yẹ́. Ọmọọṣẹ́ rẹ̀ ń tako Ìsìláàmù, gbogbo àwọn ẹlẹ́sìn Ìsìláàmù ló ń yẹ̀yẹ́. Hardun bi hardin wa ikhwanu bi mithli. Ẹni ọba jọra wọn ní ọjọ́ bara wọn ni. Ẹnìkan bú àwọn bàbá wa lọ́wọ́lọ́wọ́, ẹnìkan sì ń fún ní award. Ṣé congratulation ní í ṣe fún ni? Abiru zamani bú wo la wa yìí? Àwa dé Àbújá, ẹni tó jẹ́ field marshal níwájú ọ́fíìsì àwọn ọ̀gá ọlọ́pàá pátápátá, ọ̀rọ̀ kan òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ kó fáìlì wá. Fáìlì tó kó wá, tí wọ́n bá kó sẹ́yìn boot mọ́tò, yóò fẹ́ tẹ̀.
Allah.
Kí ló fẹ́ fi fáìlì eléyìí ṣe? Ó ní wọ́n ti ń bá òun fa case bọ̀ láti bí ọdún 10. Àwọn group kan lamẹ́ríkà, group kan London, táwọn Èkó ní, táwọn tìbàdàn ní, táwọn ti kínní ní, ló sì ń fi gbogbo ẹ̀ lélẹ̀ nǹkan kan máa bí. Ọmọ ọdún mélòó ni ọ́ tí case fi pọ̀nú ayé rẹ̀ tó báyìí? Ó sì ló ń preach Islam. Ah ah. Ó kéré, mi gbọ́dọ̀ má fi 15 or 10 years ju ẹ lọ. Mi rò pé mo bá yàn ní case dé kóòtù tí ó bá sí eléyìí tó jẹ́ the second one nínú ayé mi. Kí ni mo ń bá kiri? Kí là ń wá kiri? Kí ló le tó báyìí? Wọ́n ní wọ́n rojọ́, àwọn ní agbẹ́jọ́ lọ Àbújá, àwọn ní jẹ̀bi bọ̀ ọbẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní kán bá wọn pa ní Èkó wípé àwọn méjèèjì jọ ń búra wọn ni. Ẹ ibo ni mo ti bú? Àbújá lòdodo ti hàn tí wọ́n rubbish gbogbo tí wọ́n kọ yẹn pé this is rubbish. Ẹ arrest ẹ, ẹ má jẹ́ kó lọ, kẹ́dẹ̀ make sure pé gbé dé kóòtù. N ló fi dẹni wọ́n arrest, ló fi dẹni tó sùn bẹ̀. Ó tún dẹ́kọ̀, ó tún wá sùn bẹ̀ lọ́jọ́ 2 kó náà tó rọ́nà lọ. Kí ni tí mo wá sọ débẹ̀ ni pé mùsùlùmí ayé, ẹ má máa jẹ́ ká gba irọ́ láyè.
Mo mọ̀ pé ẹni tó bá máa fèsì àwọn èèyàn yìí, one, ẹnìyẹn gbọ́dọ̀ jẹ́ni tó láyà, torí wọn drag ń tọ̀hún débi pé dragging yẹn ló ń ba àwọn bàbá wa lẹ́rù tí wọ́n fi jáde. Ẹ mọ iye wọn bà mí lórúkọ jẹ́ dé ni, ẹ mọ iye tí mọ̀ nípa ìtàn gbé jáde ni, ẹ mọ iye ẹlẹ́dẹ̀ tí wọ́n gbé sórí fọ́tò mi ni, ẹ mọ iye obìnrin tí wọ́n gbé sórí fọ́tò mi ni. Ṣé Ìsìláàmù náà lélẹ́yìn tírú ẹ̀ ò dẹ̀ tọwọ́ tèmi jáde? Ẹ mọ iye orúkọ bú tí wọ́n ń pè mí ní, ẹ mọ iye àwọn pages wọn tí mo mọ̀ méje ni tí wọ́n fi máa ń báyàn lórúkọ jẹ́. Gbogbo ẹ̀ ní ẹ̀ dàbò mí lẹ́ẹ̀kan náà, kò shake me a seconds, torí mo ti develop thick skin pé àlàáfíà gbọ́dọ̀ jọba nílẹ̀ Yorùbá sẹ́yìn.
Oh.
Mo mọ̀ pé ẹni tí ó bá bá wọn fa wàhálà, àwọn ní àwọn tí wọ́n lóyà sí wọn, torí ọmọ àta máa lóyà sọmọ àta wọn ìjẹ́jú ara wọn. Arúgbó mi ni ẹ má jẹ́jú àlàyé ni wọn ò jọ sọ. Àmọ́ àwọn àfáà tí wọ́n wà ní side tiwa, majority àfáà gan ni ó ṣe jàǹbá. Mo wá dá dúró ní one man mopol. Mo mọ̀ páwọn èèyàn yìí lówó lọ tí wọ́n nà. Èmi náà wá bí Ọlọ́run kó fún mi lówó kí n má lè béèrè ₦1 lọ́wọ́ ẹnì kankan. Tí wọ́n bá ná mílíọ̀nù kémi náà ọmọ náà, àwa àjọ díjú náà, ọwọ́ ara ẹnìkan, oṣù ẹnìkan àtúnkù ń bẹ̀. Àwọn ní street orientation. Nínú ẹni tó mọ ọlọ́pàá mú jù, ọmọ ìta ni, torí àwọn kẹ́kọ̀ọ́ ẹ̀ mọ́ sí ọmọ ìta ni, wọ́n mọ̀ bí wọ́n ṣe lè handle ọlọ́pàá. Àáfàá jẹ́jẹ́ láyé gbà lèmi, àmọ́ Ọlọ́run fún mi ní political connection, kò jẹ́ kí n regret pé mo dá sọ́rọ̀ òṣèlú. Gbogbo ibi tí wọ́n bá gbé lọ, agbára kan jágbára kan lọ ni. Kódà tó fi dórí ẹni wọ́n gbé látẹ̀kọ́ tó ń gbé lọ Òṣogbo, agbára kan jágbára kan lọ ni.
Allah.
Asọ́búrú ka sọ́búrì.
Mọ́rọ̀ màdàkọ̀tù. Lákè yàwá kìbù àlà.
Mìnàlẹ́ àṣàlẹ̀.
Lákè yàwá kìbù àlà mìnàlẹ̀ àṣàlì.
Ẹ wá dákun kásòdodo ọ̀rọ̀. Mùsùlùmí ayé, Ọlọ́run ó bi wá léèrè bí sànmọ́ni wá bá ṣe lọ, ibo lẹ báyé jẹ́ dé àrò níwájú Ọlọ́run.
Allah.
Tànàbí ọba dìde kó lọ jagun Húdù, kó lọ jagun Bádàrí ni Islam ò lè sẹ́kùdò ní àárọ̀ yìí. Àwa ò lọ ogun dà, á lọ ogun àdá, ogun òfin ńlájọ́ ń lò fúnra wa. A fẹ́ stop kán máa arrest àfa anyhow. Kí ló dé tọ́jà pé gbogbo àfa lẹ́yìn tì mọ́lé? Ẹ ń sọ Kírísítẹ́nì dọ̀tá mùsùlùmí, ẹ ń sọ wá dọ̀tá àwọn oníṣẹ̀ṣe. Ń ló fà á tẹ́nìkan fi sun Kùránì náà, ó sì copy gbogbo ìgbésẹ̀ yín tí ó yàtọ̀. Ló jẹ́ ń sọ wípé ẹni tẹ́ ẹ mú yìí gangan kọ́ ni problem wa. Problem wa gangan lọ́wọ́ ò tí tẹ̀. Láti ìgbà tá a ti ń fi mú problem wa dánrin, ariwo mélòó lẹ́gbọ́n mọ́ lórí íńtánẹ́ẹ̀tì? Ó dínkù drastically, ó dínkù gan-an ni. Asọ́burú ká sọ́búrì.
Múrù màdàkọ̀tù. Lákè yàwá kìbù
Àlàmìnálẹ́ àṣàlì lákínní àwàkìbò àlàmìnálẹ́.
Àṣàlì.
Ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá mi, tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo ara ni ẹ jẹ́ ká fi jà. Èmi fira mi sílẹ̀ láti secure future wa kí peace lè rè nílẹ̀ Yorùbá. Ẹlòmíín ní ebe ẹ̀yin lẹ́lẹ́yìn, ẹ̀yin lẹ̀ ń wá peace, báwo lẹ́yìn náà ṣe tún wá wọnú fracas? Nínú irinṣẹ́ wọn tí ń gbọ́dọ̀ má wọ̀ ni wọ́n sọ di fracas, àdè gbọ́dọ̀ back out. Àlàáfíà lálá ń wá. Tó o bá ti mọ ewúrẹ́ tí ń dàrin ewúrẹ́ rú, tó o bá ti mọ màálù àwọn Fúlàní, tí wọ́n bá ti mọ màálù tó yẹranko tí ń kan gbogbo màálù, màálù yẹn ni wọ́n create time láti arrest. Tó o bá ti rí màálù tí wọ́n ti okùn bọ ihò mú ẹ̀, ètò yẹranko nù màálù nù.
Allah.
Ìyẹn ó jẹ́ ó easy fún wọn láti máa fà tó bá ti tún fẹ́ yẹranko. Kì í ṣe pé wọ́n fẹ́ pa, kán lè put ẹ̀ under control, kán lè tame ẹ̀ ni náà fi fokùn sí nímú. Àwa náà wá identify ta ní da gbogbo wa rú, ta ní sọ wá dọ̀tá ara wa. Àmọ́ bá a ṣe manage wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, a manage ara wa, Christian, Muslim, idolatry. Àmọ́ bá a ṣe manage ara wa, àwọn traditionalist, àjàrújà báyìí rí, kò lè tó báyìí rí. Àwọn kan ní cash out lórí wa, wọ́n sọ di ilé owó, wọ́n fi make owó tààrà. Àjọ ń bẹ̀ ń bẹ̀ kọ̀rẹ̀ wá bí ọba tí rí àwọn náà kọ̀rẹ̀ àwa náà. Bàbá mi dáadáa, Dr. Awa Ibrahim, mi tó kọ̀rọ̀ sí yín lẹ́nu. Gbogbo àwọn tí wọ́n gbé lọ kóòtù, ẹni tí ń tọrọ ẹ̀foríjì mi, àwọn àfáà bíi mẹ́rin ní màá ń bẹ́ ń kóòtù lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Èyí tó hàn jù ní ti àfáà bàbá wí, kó withdraw yẹn náà, kó withdraw gbogbo àwọn àfáà tó kó lọ kóòtù. Tó bá withdraw gbogbo ẹ̀ tán, káàánú withdraw tiwa, kálàáfíà òjọba.
Ìsámà àwọn àfáà yẹn rí, àjọ jẹun rí, àjọ ní business. Àláfíà Islam làwa dúró fún ni. Ittihadul Waizin kò sí ní ta dúró fún Council for Islamic Preacher lórí kí kálàáfíà lè jọba ni. Ọ̀kan lọmọ ọmọ ìyá mi, Ọlọ́run ní dójú tì ọ́. Gbogbo tó ní ló fi dúró yányán tí ó kù síbi kan.
Allah.
Ọlọ́run kó sàlékún dáadáa fún Adébárí ẹ̀ máa ọ̀kan lọ́mọ.
Amina.
Barrister Adébọ̀wálé, mo mọ̀ọ́mọ̀ wá lọ́ọ̀yà ni pé lọ́ọ̀yà wo la lò tí ò ní tà wá, torí àìmọye lọ́ọ̀yà tọ́rọ̀ bá délé fún kan tó bá gbowó yọ̀bà kàtún. Barrister Adébọ̀wálé, gbogbo ọjọ́ tẹ́ lò láyé ẹ̀ ní mà padà sí ibú.
Amina.
Mùsùlùmí òdodo làwọn ilé mùsùlùmí tó jẹ́ pé tá a bá fẹ́ lọ́ọ̀yà tó jẹ́ pé tá a bá fẹ́ náwó, òun náà sọ pé jẹ́mi náà fi tèmi náà kún. Mùsùlùmí gidi lórí kíni? Lórí kí Islam. I hate anybody, bẹ̀tà láfíà gbọ́dọ̀ jọba. Asọ́búrú ká sọ́búrì.
Múrù màdákọ̀tù. Lákè àwákìbù wàhálà.
Minale asali lẹ́kìnní àwàkìbò àhàlà minale.
Asali.
Anabi Yakub, ẹ wo iye ọdún tó fi lé justice lórí ọmọ kan. Ó bímọ 12, wọ́n mú kan, wọ́n tà dànù lẹ́rú, wọ́n parọ́ fún bàbá wọn pé kòkò lọ́jẹ́ ọmọ pé injustice lélẹ̀. Anabi Yakub banújẹ́ títí ojú rẹ̀ fi fọ́. Kì í ṣe nítorí ipò fẹ́ràn Yusufu, nítorí injustice ni. Ó wá jà fún injustice yẹn títí tọ́lọ́run fi fún ní tó fi fún ní ṣẹ́gun.
Allah.
Ọlọ́run dá ojú tiẹ̀ padà, ó dá Yusufu padà fún Yusufu ti dọba kó tó dá padà. Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n ń fara ní, gbogbo wọn ní padà kúnlẹ̀ níwájú ẹ̀.
Allah.
Làdọ́rara wa ládìrara ẹ̀sìn òní ká sọra wa dàdán wò. Ẹ̀jẹ̀ àjọ síra wa lọ́kàn, mùsùlùmí, ẹlẹ́sìn Christianity, traditionalist, ẹ̀jẹ̀ àjọ cooperate láti fight injustice. Àwa ní ń ṣẹlẹ̀ lọ́wọ́ ń sìn, ó lè ṣẹlẹ̀ sẹlẹ́sìn míì náà lọ́la o. Bẹ́ẹ̀ bá wò wá ran tó bá dìgbà yẹn, àwọn ò ní wòran o. Gbogbo ẹni tí ń pè wá, tí ń ṣàdúà, àdúrà yẹn ó gbà kalẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, á dé kóòtù báyìí, á dé kóòtù, àrùn ọlọ ẹ̀wọ̀n lọ́ọ́ sign undertaking pò ní dà wá láàmú mọ́. Ètò ọjẹ́ tó yó bí ìdùn ó tó gẹ́.
Allah.
Máa lọ fìyún náà ṣe business, ó ti tó ọ ṣe business, fi wá lẹ̀, má bu wa mọ́. Ọwọ́ ń lọ bá àwọn bàbá wa. Ẹ mo ti pe bàbá kan, wọ́n ti láwọn foríjìn mi nítorí ṣé bẹ́yìn ṣe foríjìn yàn nu. Ẹ máa ń tẹ́ fojú Yàyà Gàmbàrí rí, ẹ bẹ́yìn náà lẹ train ẹ. Ẹ máa dánwò tẹ́ fi kan ọmọ nǹkan náà tó là lọ́wọ́ yín. Ṣé Jákúmọ̀lù nílọrin, ẹ máa ń tẹ́ fojú ẹ̀ rí. Àtàwọn míì àtàwọn míì, wọ́n wá ń sọ pé ẹnìkan ẹni Ọlọ́run ni. Ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Ta bó lẹni èṣù ṣe rí? Kí ta lẹni tó fẹ́ sọ́ra ẹ̀dẹ́ ní gbogbo àfáàlẹ̀ Yorùbá gbọ́dọ̀ máa bẹ̀rù? Ta ni wọ́? Who are you by the way and by the bush? Tí gbogbo àfáàlẹ̀ Yorùbá ọmọ á bẹ̀rù rẹ̀, ọmọ sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bí ẹni Ọlọ́run. Ìwà Sàtánì ló sì kọ́wọ́ rẹ̀. Wọ́n ń bú bàbá wa Mudiru Markaz lọ́wọ́lọ́wọ́, ó sì ń fún tọ̀hún l'award. Wọ́n lè bú bàbá tiẹ̀ kọ́ ọmọ fẹ́ ni ó bú bàbá rẹ̀ l'award.
Allah.
Asọ́búrú ka sọ́búrì.
Múrù màdákọ̀tù.
Gbogbo bí Ọlọ́run bá lọ́rọ̀ ó, gbogbo bí Ọlọ́run bá lọ́rọ̀ ó já sí ni ó padà já sí. Nàfírù min qadarin ila qadarin. À ń sá fún kádàrá kan lọ pàdé kádàrá mi ni.
Allah.
Ẹni Ọlọ́run ọba fẹ̀mí ẹ̀ sí nìyẹn lọ́wọ́, ẹ̀mí ẹ̀ ò lè bọ́. Àwọn ọlọ́pàá wa, àwọn kan wá ká mi mọ́lé, wọ́n disguise bí ọlọ́pàá, wọ́n yìí sọ ọlọ́pàá náà, wọ́n wọ uniform, wọ́n kó mọ́ dání, wọ́n fi mọ́ gbágẹ̀tì ẹnu ọ̀nà mi. Ọkẹ́ tí èyí alábòsí sọ̀bẹ́sẹ̀ lù ú, ó sì jáde wá ń pé ah, kágbàlagbà ọmọ parọ́ báyìí, kágbàlagbà ọmọ parọ́ báyìí. Wàláhì, mo fi àlùkìyàmọ̀ mi búra, bó ṣe rí ni mo sọ. Irọ́ tó papapapa tó fi ń kan àwọn ẹlẹ́sìn, tó fi ń sọ wá dọ̀tá Christianity, ọ wàá tún parọ́ náà, ọ wá fẹ́ sọ gbogbo àdọ̀tá ara wa. Ẹ̀yin ará Òṣogbo, ẹ mú so, ẹ má jọ kan sọ ibẹ̀ yẹn kan wá wo gbogbo ẹ̀yin mùsùlùmí Òṣogbo pé kí lẹ̀ ń wò níran tí kan fi dìde nu yín tí ń dààmú gbogbo àfàlẹ́ Yorùbá báyìí. Ta ni wọ́n èébú? Ta ni wọ́n èé insult? À ń gba ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ mọ́ra ni. Ká ní gbogbo ọmọ tẹ́yìn ti tò jáde pé kọ́ ọmọ insult ni mo bá arrest ni, cell ó ti kún. Ẹ wá rí níparí, bàbá wa Mudiru Markaz àti gbogbo Rabitatul Aimma, lórúkọ Ittihadul Waizin, adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbà pé ẹ̀yin lẹ bí wa. Ẹ dẹ̀ gbà wípé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ tẹ́nìkan tó lè wá wí láti tàtẹ́ gbàgbọ́ mọ́. Rọ́bìtà ó máa bẹ, Ittihad ó máa bẹ, àmọ́ apá kan Ittihad yóò wà nínú rọ́bìtà. A máa promote rọ́bìtà, a máa promote Ittihad, a máa wá gbé bàbá Mudiru Markaz sórí báyìí pé bàbá tiwa táwa níní. Ẹni tí ò bá ní bàbá nílé ní yẹ̀yẹ́ bàbá ń bàbá wa ní bàbá rí. Mudiru Markaz bàbá wa ni. Nítorí náà, ní parí, tó bá dalẹ́ ọ̀la, ní bá tètè dé níbi jọ́nì mi, á pàdé láago 9 lórí wáàsí mi.
Gbogbo ẹ̀yin mùsùlùmí ìlú òyìnbó, last man standing àtàwọn míì, Ọlọ́run ní padà lẹ́yìn yín o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè, tẹ́ ń dúpẹ́, Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
Àmín.
Ní tí mo bá débi fracas nù, kí ni way téèyàn bá fẹ́ wá láàfíà? Mo wá identify pé kí ni way towards that peace, ọ̀nà wo láfi attain peace yìí? Ọ̀nà tá a fi attain peace ni pé ẹni tí ń dà wá rú, ẹ mú. Bẹ́ẹ̀ bá ti mú kó tọwọ́ bọ̀wé, àmọ́ kò ní í gbà bọ̀rọ̀. Ọmọ ẹranko ò ṣeé wì iná láàyè, yóò dáná rú. Ajá tó lè kúrú látẹ bá fẹ́ sọ chain sí lọ́rùn, yóò gé yín jẹ. Àwa náà expect bẹ́ẹ̀, àbẹ̀rù anything. Ìjàlẹ̀ Yorùbá lélẹ̀, àlàáfíà ilẹ̀ Yorùbá ó dẹ̀ progress. Ẹ̀sìn nìkan kọ́ ni yóò mú wa achieve láyé. Wàlá tansa nasibaka mina dunya. Ìfẹ́ tá a bá jọ gbé láàrin ara wa náà, òun ni sábàbí táwọn náà fi gbà pé agbélẹ̀ Yorùbá awáyé aráyé ṣe ká tó dàlìján náà, ayé yìí lákọ̀ọ́kọ́ ṣe. Béèyàn bá kú nísìn, bóyá 1 million láàfin sùn nù sàárè ọmọ níjọ́ lọmọ tálíkìyàmọ̀ òde tó wà nǹkan ju àlìkìyàmọ̀ tó ń darí àwọn èèyàn lọ síbi ẹ máa bára yín jà, ẹ máa pẹ́ nìkan lẹ́lẹ́bọ. Ẹni tí ń pèèyàn lẹ́lẹ́bọ, òun gan ní rùn bí omi pọ̀nmọ́ yìí. Ìwà ọwọ́ tiẹ̀ náà burú. Nítorí náà, níparí, ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold, ẹ bá wa dòwò pọ̀.
Ẹ bá a dòwò pọ̀.
A pàdé ní kóòtù pẹ̀lú gọ́lọ́n dáwọ́ ní ṣùọ́. Tọba tún rí jàǹbá yẹn ṣe pé wọ́n ṣú àwa méjèèjì náà, I'm ready. Àní mo fẹ́ sacrifice ara mi lórí tí ń bẹ̀rẹ̀ yẹn, máa sacrifice time mi, ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tí mo ní, láti make sure pé àlàáfíà jọba. Ẹnìkan ò sì ní kú sínú crisis yìí nínú wa. Àjọ rí gbẹ̀yìn àlàáfíà yìí ni. Ilẹ̀ Yorùbá jọ wà lálàáfíà ni. Christian ọmọ ṣẹ̀sìn tiẹ̀, traditionalist ọmọ ṣe tiẹ̀, mùsùlùmí ọmọ ṣe tiẹ̀. Ẹ̀yin jama alùsùnà, kudos to you, jazakumullahu kulla khairan, kulla khair. Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa.
Àmín.
I really appreciate your maturity. Alùsùnà wal jamaa. Lásìkò crisis yìí, wallahi, play maturity. Ẹ fà á lọ́lọ́run lọ́wọ́. Ẹ wá torí pé ẹ fà á lọ́lọ́run lọ́wọ́ kẹ́ ẹ máa wòran. Ẹ̀yin náà ní contribution tẹ́ ṣe. Ọmọ ìyá mi, gbogbo wa jọ team up ní báyìí. Bàbá ń Bàrígà nílọrin, olórí àwọn ògo Ìlọrin, àjọ team up lórí pé bó nílẹ̀ Yorùbá àti Kwara bó láṣejọ lálàáfíà ni. Bàbá ń Bàrígà ò ní máa padà sí ibú.
Àmín.
Àti gbogbo ògo Ìlọrin.
Àmín.
Ittihadul Waizin táwọn dúró lẹ́yìn tèmi bíi ké, ìjọba ò ní dàrú.
Àmín.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀.
Ẹ bá a dòwò pọ̀.
Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Along Ìbàdàn Lagos Expressway, ilẹ̀ wa sì wà ń bẹ̀ tí promo rẹ̀ ń lọ lọ́wọ́. Along Ìbàdàn Ìsẹ́yìn Road, ilẹ̀ wa sì wà ń bẹ̀. Àwọn kan bẹ́ẹ̀ bẹ̀ tán lọ tampa ọ̀kan nínú àwọn ilẹ̀ wa ní odò Ògùn. À ń bọ̀ wá lórí wọn gbà bá descend on them, wọ́n rò pé sánmà lọ́ọ́ ya ni. Ajagun gbalẹ̀, ìjọba ti lófin tí wọ́n ṣe sẹ́yìn ajagun gbalẹ̀ tẹ́ ẹ máa ń jagun gbalẹ̀ kí ilẹ̀ yín kọ́ là ń tà lọ́wọ́ ń sìn àti ẹ̀tì mẹ́nu kò ń bì yẹn bẹ̀tà ń bọ̀ lórí ẹ̀ ẹ̀ lè rí gbà ó. Bẹ́ẹ̀ yẹn jagun gbalẹ̀, bẹ́ẹ̀ yẹn ọba tiẹ̀ wá jagun gbalẹ̀, àwa jẹ́lẹ̀ tọ̀dọ̀ wa, ó ń tọ̀ wọ́n kan gbogbo nǹkan tí wọ́n ń pè ń fìtínà o. Ẹ yá tètè túwọ́ kù ń bẹ̀ kó tó di pàdánwò ọjà lù yín lórí, torí ń bọ̀ inṣàlá. Ilẹ̀ tí èso ọ̀rọ̀ 100 acres lẹ́yìn afẹ́ jagun gbà. Kódà bá a bá sọ pé a máa lò lọ́jọ́ iwájú, kì í ṣe pé bí irú yín ni. À ń bọ̀ lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni fẹ́ lọ àjì rọrùn, ẹ tẹ̀lé iléeṣẹ́ Akéwùgbà Gold. Iléeṣẹ́ wa fọkànbalẹ̀ o. Adẹ̀ ní àjì, a ní license, adẹ̀ ní allocation, a ní gbogbo téèyàn fi ṣe àjì.
Ramadan.
Wọ́n ní ìparí oṣù yìí ní National Hajj Commission fún wa dà. Ìwọ̀n bá ń tó bá tiẹ̀ rí san bẹ́ẹ̀, á cover rẹ̀ tí wọn náà fi rí àjì lọ, tó sì sanwó yòókù kó tó di pa lọ. Umra Ramadan, ẹ sanwó sílé Akéwùgbà Gold, iléeṣẹ́ Akéwùgbà Gold Rauda Travel. Àti àwọn èèyàn ti sanwó rẹpẹtẹ sọ́dọ̀ wa fún Umra Ramadan. Àwọn èèyàn wa ní Côte d'Ivoire, ẹ tẹ̀lé wa. Ní Ghana káàkiri, iléeṣẹ́ Akéwùgbà Gold ní kẹ́ ẹ sanwó sí o. Ẹ má sanwó sí iléeṣẹ́ mi, àfọlọ́ǹbẹ̀yìn. Bá a ṣe ṣẹlẹ̀sìn tó dáa bẹ́ẹ̀ náà látúnṣe lọ́dún yìí. Bẹ́ẹ̀ bá ti ń sanwó, kódà bó jẹ́ pé lọ́dọ̀ àwọn èèyàn wa lẹ sanwó sí, ẹ máa pè wá pé mo ti sanwó o. A sì máa kọ orúkọ yín sílẹ̀. Mo ti sanwó o, a máa kọ orúkọ yín sílẹ̀. Ẹ̀yin èèyàn wa ní London, l'Amẹ́ríkà, ibi ẹ bá wà náà lẹ́gbàdé Saudi Arabia, kò ní ìdíkẹ́ dé Nàìjíríà. Ẹ gba visa yín, ẹ kàn mú flight, ẹ dẹ̀ bá wa ní àjì, àjọṣe àjì tẹ́ ẹ sùn padà sí base yín pẹ̀lú yọ̀dà Ọlọ́run. Kódà pálí yín ò ní dé Nàìjíríà tẹ́ fi lọ tẹ́ fi bọ̀. Bákan náà ní wọ́pọ̀ ẹni wáyà text message tàbí kó lo WhatsApp number 08057818180. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Go Group of School, Aston nílé kéwú, Madrasatu Nurul Kalam. Ẹ mọ́ ọmọ yín wá, àwọn ọmọ wo ṣe wàlímà nínú oṣù kejì tá a fẹ́ bọ́ sí i. Kọ́nà wọn bá wa fi àlùbáríkà sí. 080578181.
8180.
Iléeṣẹ́ Fresh FM, Ọlọ́run má jẹ́ owó.
Àmín.
Ọlọ́run má jẹ́ ọ̀fẹ́ wó.
Àmín.
Gbogbo ẹ̀yin iléeṣẹ́ rédíò tẹ́ ń pe Akéwùgbà Góòlù, èmi ò fi Fresh FM múlẹ̀ nìkan kan má wulẹ̀ pè mí.
Mi ò fi Fresh FM sílẹ̀ àtọ́. Tó bá dinú Ramadan, oríṣiríṣi iléeṣẹ́ rédíò and television ńlá fún program wa ká bẹ̀tà kúrò ní Fresh FM. Ẹ má wulẹ̀ pè mí má, èmi ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò, àáfàá lèmi. Ibi mo wà yìí náà ni mo sì dúró sí. 0057818180 00350
66122.
Asọ́búrú.